Ṣebí wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhùn. Ọpẹ́ o, ọwọ́ iléeṣẹ́ elétò ààbò ti tẹ kọ̀rọ̀jọ́gbọ́n ajínigbé tó ń da àlàáfíà agbègbè ìpínlẹ̀ Èkìtì, Kogi àti ìpínlẹ̀ Kwara láàmú, ìyẹn Pa Olówófẹlá. Bí ọwọ́ pálábá Olówófẹlá ṣe ségi kò ṣẹ̀yìn ọ̀kan lára afurasí ajínigbé kan tí ọwọ́ tẹ̀, ìyẹn Alhaji Baboga, tó ṣekú pa àwọn ọba àlàyé méjì ní ìpínlẹ̀ Èkìtì láìpẹ́ yìí. Baboga sọ wípé Olówófẹlá gan ni ọ̀gárá àti adarí fáwọn ikọ̀ ajínigbé náà. Gbajúgbajà òǹṣòwò ńlá ní Olówófẹlá tó ń gbé ní Ìgbára Odò ní ìpínlẹ̀ Èkìtì. Lára àwọn iléeṣẹ́ tó ní ní Sawmill tó wà ní Ìrẹ̀lẹ̀, lápá ibi tí ìjínigbé àti ìpànìyàn ti sábà máa ń wáyé. Àwọn elétò ààbò láti ìpínlẹ̀ Kwara ni wọ́n ya bo agbègbè Ìjọwá Èkìtì níjọba ìbílẹ̀ Àjọní láti lọ́ọ́ rọ́wọ́ tó ọ̀gárá ọ̀gá àwọn ajínigbé ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn agbègbè yìí gbàjọ nígbà tí wọ́n kéde wípé ọwọ́ ti tẹ ẹni tó ṣekú pa àwọn ọba àlàyé méjèèjì náà àti ẹni tó ń da àlàáfíà agbègbè náà láàmú. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí àwọn ará agbègbè yìí yàgbàdo ẹnu sílẹ̀ látàrí wípé Olówófẹlá òun ni ẹni tí wọ́n ń sọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ wípé Olówófẹlá ló jẹ́ ọ̀tọ̀kùlú ènìyàn tí gbogbo tọmọdé tàgbà ní ìpínlẹ̀ náà fẹ́ràn púpọ̀, látàrí wípé ó jẹ́ olójú àánú tó máa ń sábà ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé Olówófẹlá àti àwọn ikọ̀ rẹ̀ ló wà nídìí ikú Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì, Ọba David Babátúndé Ògúnṣakin, àti Ọba Onímọ̀jọ̀ ti Mọ́jọ Èkìtì, Ọba Samuel Ọlátúndé Olúṣọlá, àti Olùkóró ti Ìkòró ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Ọba Olùṣègùn Aremu Cole, tí wọ́n ṣekú pa ní ìfọ́nàfọ̀ṣù nínú ààfin rẹ̀ tí wọ́n sì jí aya rẹ̀ gbé. Wàyí o, iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n bí gbogbo nǹkan bá ṣe ń lọ sí la ó máa fetí yín tó. Aya kábíyèsí Olùkóró ti Kóró Èkìtì ní ìpínlẹ̀ Kwara táwọn ajínigbé ṣekú pa ọkọ rẹ̀, ìyẹn ajagun-fẹ̀yìntì Ṣẹ́gun Aremu Cole, pẹ̀lú àwọn méjì mìíràn tí wọ́n jí gbé ni wọ́n ti tú sílẹ̀ báyìí. Olórí Aremu Cole àti àwọn méjì mìíràn ní àwọn ajínigbé náà tú sílẹ̀ lálẹ́ ọjọ́ Ajé lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù lọ́nà 40 náírà lọ́wọ́ wọn, ₦40 million. Ọba àlàyé náà ni wọ́n ṣekú pa lákòókò tó ń palẹ̀mọ́ láti lọ́ọ́ jẹ oúnjẹ alẹ́ ní ọjọ́ 1 oṣù kejì ọdún yìí. Àwọn ajínigbé náà ya wọ ààfin kábíyèsí ní aago 9 àṣálẹ́ tí wọ́n sì ṣekú pa kábíyèsí. Bákan náà ni wọ́n jí olórí àti àwọn méjì mìíràn gbé. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ajínigbé náà ń béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà, ṣùgbọ́n tí àwọn mọ̀lẹ́bí sọ wípé àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ajínigbé náà láti gba mílíọ̀nù lọ́nà 40 náírà lọ́wọ́ wọn. Ìjínigbé tó wá di ohun tá à ń ná bí ẹni ra ata àti ẹja. Ṣé omi ò ti wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí? Àá ti wá ṣèyí sí nílùú tá a wà tó jẹ́ pé ojoojúmọ́ ní ìnira ló ń gorí ìnira. Bá a ṣe ń ké lórí ìkan tá àti ìmẹ́nu kúrò ní ìmíì tún ń ṣẹ́yọ ní gbogbo ọ̀nà. À ń sọ̀rọ̀ lórí ètò ààbò, amẹ́nubà ọ̀wọ́n gógó oúnjẹ, epo òun náà ló tún bẹ̀rẹ̀ sí í máa di ọ̀wọ́n gógó bíi ìwìn eégún báyìí, látàrí bí àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó bí wọn ò ṣe tún répo rà mọ́ tí wọ́n tún ti lọ́ńtò káàkiri láwọn ilé epo. Ẹ gbọ́n ná, nígbà wo gan la fẹ́ bọ́ nínú hílàhílo tá a kó sí lórílẹ̀‐èdè yìí? Ọ̀rọ̀ ìlú yìí ti wá jó dórí kókó báyìí. Ṣèbí láòkó ìpolongo ìbò ní aláṣẹ Bọ́lá Tinubu ṣèlérí pé bí òun bá dórí àlééfà, epo bẹntiróò yóò já wá sílẹ̀ táwọn ará ìlú yóò máa rà á lówó pọ̀ǹtọ̀. Ó ti lé lọ́gọ́rùn-ún ọjọ́ báyìí tí ìṣàkóso lábẹ́ ìdarí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti wà lórí àlééfà, ṣùgbọ́n níṣe ni ohun gbogbo túbọ̀ ń le kokoko sí i. Àwọn awakọ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní máa jálàmbá káàkiri báyìí ní ìpínlẹ̀ Èkó látàrí ọ̀wọ́ngógó epo bẹntiróò tó súyọ láwọn agbègbè bíi Ìkòròdú, Ìkẹjà, níbi tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé àwọn awakọ̀ náà kódà wọ́n ti fi owó lé iye owó tí wọ́n ń gbé èrò kọ̀ọ̀kan látàrí wípé epo ó ti di wín ọjọ́ tó sì ti di ọ̀wọ́n gógó. Àwọn awakọ̀ náà sọ wípé lákòókò ìṣàkóso lábẹ́ ìdarí aláṣẹ àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn Muhammadu Buhari, làwọn ra epo ní ₦140 per litre, ṣùgbọ́n lákòókò tó padà kan aláṣẹ Bọ́lá Tinubu ni wọ́n ń ta epo ní ₦600 per litre, táwọn míín sì ń tà á ní ₦650 per litre lákòókò tá a wà yìí. Ó wáá ṣeni láàánú pẹ̀lú gbogbo bí ètò ọrọ̀ ajé bó ṣe ń le kokoko sí i lórílẹ̀‐èdè yìí, síbẹ̀ ìwà kòkànmí àti olówó ṣohun gbogbo tán ìyà ní ó jọmọ tálákà ní aláṣẹ àti aya aláṣẹ wò, látàrí bó ṣe jẹ́ wípé aláṣẹ Bọ́lá Tinubu ti sọ di mímọ̀ wípé wọn yóò ná owó tó tó ₦1.5 billion lórí ọkọ̀ bọ̀gìnì tí yóò jẹ́ ti ọ́fíìsì aya aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Olúrẹ̀mí Bọ́lá Tinubu, ní ọkọ̀ ẹ̀yà SUV tó tó ₦2.9 billion lórí wípé kò sówó. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, nígbà tí aláṣẹ Bọ́lá Tinubu dórí ipò ní aya rẹ̀ Olúrẹ̀mí Tinubu sọ di mímọ̀ wípé ọkọ rẹ̀ tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ti jẹ́ atótilétọ̀ tí kò nífẹ̀ẹ́ tàbí ranjú mọ́ ohun tó ń ṣe ọrọ̀ àti mùdùnmúdùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá ṣeni láàánú wípé nínú mùdùnmúdùn àti ọrọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń kó jẹ tí wọ́n ti ń kó mu, tó sì jẹ́ pé bí ara ṣe ń ní àwọn èèyàn, wọn ò tiẹ̀ wulẹ̀ bìkítà, níṣe ni wọ́n ń gbáyùn bí èèrà inú ṣúgà. Ìgbà wo gan la máa tó jí gìrì? Bíi pé ìjọba yìí ó ń fẹnu yẹran sáwo ni. Ẹ jẹ́ ká wò ó, lórílẹ̀‐èdè tá a wà yìí, oníkálukú ní ìjọba ara rẹ̀, nítorí kálukú ló ń wá ọ̀nà àtijẹ àtimu, kálukú ló ń ra epo tó fi ń tanná nulẹ̀. Ìjọba ò pèsè ọ̀nà tó já gaara mọ́, kálukú ló ń náwó láti rí i wípé ọ̀nà tó já gaara dé àgbègbè tí wọ́n ń gbé. Bẹ́ẹ̀ adẹ̀ ní a níjọba. Ọjọ́ wo la fẹ́ ja àjàbọ́ tó o dọwọ́ èèyàn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá ọmọ kóòtù òjìrè? Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi, ìkànnì Yorùbá Gidi TV.